Fàyọ̀ wá mi kàn, fìrè wá mi rí nínú ayé, jẹ́ kí n jọyàn, kí n má jọ wèrè. Oríire láyé ń bọ̀, oríire, oríire. Orí mi máa sàsùn píye lọ, kí tẹ̀lé mi máa bọ̀ ká wa lọ. Ó dúró síbi kan dèmí, mo fẹ́ rí. Ìgbàgbọ́ mi rọ̀ mọ́ pé kò lọ mọ́. Òní tí mo pinnu ẹni máa rí lò nínú ayé. Kọ́ fẹnu yọ̀wí tèmi, pálálùbáríkà ọmọ ní oríire láyé ń bọ̀. Rẹ̀mí lẹ́kún, rẹ̀mí lẹ́kún, rẹ̀mí lẹ́kún, rẹ̀mí lẹ́kún, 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 lẹ́kún. Rẹ̀mí lẹ́kún.
And you think it's wise for you to abandon me here in Nigeria? I'm all alone in this country. That's what I'm telling you. I know that. Kì í ṣe pé bóyá èmi náà miss ẹ. But you should know pé èmi nìkan ni mo wà nílùú yìí náà. So ó ní kí n ṣe máa bẹ̀ ẹ́ kó tó lè wá sílùú yìí. After this semester, ó máa wálé. Ó ṣe máa sọ o. Ó ṣe máa sọ. Is that a promise? Ó máa wá sílé? Okay. I'll be very happy tó bá lè wá. You know what? After this semester, pè mí. So màá ṣe reservation fún ticket ẹ̀. Ah, mo ti gbọ́, mo ti gbọ́. No problem. I'll be expecting you. I will be expecting you. Just give me a call. Okay, I love you too. Bye bye. Ah, Rẹ̀mí. Oníjọ̀gbọ̀n ọmọ. And I love him. I love him.
Ayọ̀ abara tíntín, akú àmójúbà, lágbára Ọlọ́run ó dé bá wa láyọ̀ àtàláfíà ní pẹ̀lú àṣẹ Ọlọ́run.
So o gbọ́ gbogbo nǹkan tí mo sọ?
Ó ti sá o, ó ti sá o. Èmi ìrò kẹ́kẹ́ lọ́kẹ́ ni eléyìí ní sọ́jáde, ẹ̀ má bínú.
Wọ́n ń ro nǹkan kan lẹ́kàn, àbí? Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ ló ń kẹ́tí sí.
Irọ́ o, ní tó bẹ́ẹ̀ o.
Ṣé iṣẹ́ tó wá ṣe ń bí nìyẹn?
Ẹ má bínú.
Come on, move this car. Ọ̀dẹ̀, ọtí ò bá kàn wọ́n náà máa dá sí.
Àyà tó bá jẹ́wọ́ ló kọ́, mo mọ̀ pọ́ nídìí ẹ̀ tó fi ṣe bẹ́ẹ̀.
My honourable.
Ọ̀gá o.
Kí ló ń ṣẹlẹ̀? Ṣó níbi tó ń lọ ni?
Ẹ mi kúkú lọ síbi kankan, ibi náà ni mo wá nítorí ìròyìn ayọ̀ tí ń ṣe gbọ́.
Ah, ṣé tàwọn contract tán ṣe award?
Gbogbo ẹ̀ láti gbọ́.
Báwo ló ṣe gbọ́?
Pé gómìnà ti enlist iléeṣẹ́ yìí gẹ́gẹ́ bí ẹ̀wọ̀n tó máa máa ṣe ọ̀nà.
Ah, ẹ bí èmi náà ṣe rí nìyẹn o. Ìgbà tó ń sọ pé èmi ni mo win ní contract, in fact, ìyàlẹ́nu kan ló jẹ́ fún mi. Mo kàn ń wò ó pé, ah, ṣáàdúrà mi náà ló wá gbà báyìí. Kó dẹ̀ máa wò ó. Níjọ́ tí mo meet senator yìí, Senator Babátúndé, ah, nǹkan máa ń ṣẹlẹ̀ o. Bó ṣe ń sọ fún mi, mò ń wò ó pé this man kò tí ì yẹ. Ó ní kí n fọkàn balẹ̀, iṣẹ́ máa wá. Kò pẹ́ kò jìnnà náà ní gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe.
Ọpẹ́ ní fọ́lọ́run. Ṣé wá rí àjọṣepọ̀ ẹ̀yin pẹ̀lú sẹ́nítọ̀ tẹ́jọ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ̀yin náà á rí i pé àìmọye ọ̀nà tó máa fi sílẹ̀ fún wa.
Good afternoon, sir.
Hey, afternoon.
Yes, sir.
Ó ti parí ẹ̀?
Yes, sir.
Ok, ṣé o dẹ̀ sure pé o go through ẹ̀?
Bẹ́ẹ̀ni, sir.
Kò sí any mistake?
No error, sir. And the other one, tẹ́ni kí n prepare, mo ti try láti ṣe, but ó máa ready lọ́la.
Why now? Huh? Anyway, be fast with it.
All right, sir.
Please, please. Mariam.
My chief. Ọmọdé yìí ti pẹ́ lọ́dọ̀ yìí. Anytime tí bá débí ni máa sábà rí. Ẹ wò, chief, mi ní parọ́, ṣe rí ojú mi wà lára ọmọdé yìí. Ẹ fà fún mi.
Ọ̀dọ́dẹ! Ọmọ ní problem o.
Problem bíi ti báwo?
Ó máa ní problem. In fact, ó tẹ̀ tí ní problem bí ṣe ń wẹ̀. Tó o bá ṣọ́ra, èmi àti ẹ máa ní problem.
My chief, problem bíi ti báwo? Pé mo rọ ọmọ tó wù mí, mo dẹ̀ ń bá yín sọ. Ẹ dúró ná. Ṣebí ọmọ yìí, ṣebí iṣẹ́ ló ń bá yín ṣe. Ẹ filẹ̀ fún mi, ẹ jẹ́ kí n máa fẹ́ máa tọ́jú ẹ.
Kò sí problem. Màá filẹ̀ fún ẹ, but màá kọ́kọ́ sọ fún ìyá Báyọ̀. Ẹ tí n bá sọ fún ìyàwó ẹ ńlé, àrà tó fẹ́ máa dánwò lọ́fíìsì tèmi bí ẹ nǹkan tó bá wá sọ, màá jó gbọ́.
Èmi mọ̀ pé ẹ̀ ń lè ṣe bẹ́ẹ̀. Torí tẹ bá ṣe bẹ́ẹ̀, inú ilé mi máa dàrú nìyẹn.
O ti ní problem. Tó tọ́ ni mo sọ fún ẹ, èmi pẹ̀lú ẹ ti ní problem already. Gbà lọ́wọ́ mi. Gbà lọ́wọ́ mi. Àwọn document yẹn, nǹkan tí tó ti torí ẹ̀ wá gangan gangan gangan, òun lélẹ̀. Mi ò tún wá mọ àyanjú náà tó fẹ́ máa ṣe pẹ̀lú ọmọ ọlọ́mọ.
Ẹni sùúrù, fẹ́ béèrè lọ́wọ́. Ṣẹ́yìn dé tọ̀rọ̀ dé?
Rẹ̀mí lẹ́kún. Fàyọ̀ wá mi kàn, fìrè wá mi rí nínú ayé, jẹ́ kí n jọyàn àfi bíi ti lágbájá, kí n má jọ wèrè.
Man, now that I missed you more, okay?
Rẹ̀mí, I doubt those your word.
Why is that?
Ìwọ miss èmi?
Yeah.
Ìwọ tó jẹ́ pé kò jọ ẹ̀bẹ̀ ni mo fi ń bẹ̀ yí pé kó wálé. In fact, èyí tó wá yìí gan kò jọ bí ìgbà tí mo force ẹ láti wálé after a whole 9 years tó ti lọ.
No, no, Dad. That's 8 years, okay? It's not 9. 8 years.
Look at you.
Yeah.
O rò bí mi ò ní memory. Ah, that is 8 years, 9 months. And that is 9 years, for crying out loud.
I don't know what you're talking about, okay? It's 8 years. 8.
Rẹ̀mí, why are you doing this to me? Ó mọ̀ pé ìwọ nìkan ni mo ní. Ìwọ nìkan ni mo ló kù lọ́wọ́ mi. Gbogbo àti mọ́mí ẹ ti kú, èmi nìkan ni mò ń dá gbé, ni mò ń dá fà. I need you. I need you, Rẹ̀mí.
Yeah, but that's because that's what you want, all right? I remember telling you to get married to another woman. Or at least have a girlfriend, okay? But you refused. Yeah, anyway, Dad, I'll think about it, okay? But just so you know, I have only 1 month with you. I need a bottle of Hennessy. Hennessy, you got something to drink in the house? You gotta have something in the house, Dad. Hey, Dad.
Right.
What's up? Oh, God. Look at this. This is beautiful, Dad.
Thank you.
Wow.
Ah, but o sọ wípé wọn tètè dé láàárọ̀ yìí.
Shoot, Dad, I was bored as hell at home, man. I figured I'd come take you out to lunch.
You want to take me to lunch?
Yeah, we'll have some father and son time, you know.
That's good.
You know we got a lot of catching up to do, right?
Ha. Good. Very good. Jẹ́ kí n parí àwọn iṣẹ́ tí mo ṣe lọ́wọ́.
All right, take your time, G.
Okay. Franca, yọjú sí mi lọ́fíìsì jọ̀ọ́. Okay, okay.
It's a big company, man.
That's how we do it in Nigeria. Franca, this is fine. So, màá fẹ́ kó bá mi treat ẹ. Ṣé o ti gbọ́? Any complaint, kó jẹ́ kí n mọ̀.
All right, sir. Yes, sir.
Dad?
Yeah?
So, introduction. You either introduced me to her or you introduced her to me. Come on, you know how this thing goes.
Sorry, sorry.
Courtesy demands, right?
I'm sorry for that. Franca, ọmọ mi tí mo sọ pé wà lọ́dọ̀ wa, ó wà for the payment here. And Remi?
Yeah.
This is my secretary. Yeah, she's the most valuable staff in this office.
Most valuable?
I tell you.
Oh, how are you? It's a pleasure to meet you.
Nice meeting you.
Yeah. Dad? Excuse me a second.
So, how about me?
Change your plans. I'll do that next time. Yeah. Franca, So I was just telling Dad if I was asking if I could take you to lunch. I was supposed to take him to lunch, but how does that sound? I'll take him some other day.
Some other day, abi? Okay, no problem.
That's cool.
Where is my file? Where is my file before you go for lunch? Thank you.
Give me a few minutes.
All right. That's what.
Thanks so much for today.
Hey, you're welcome.
I really enjoyed myself.
All right, well, I'm glad you did. I should thank you for coming out with me. I can't even wait to do this again, you know?
It's been a long time I had such a day.
Well, I'm glad you did. Can I ask you something?
Go ahead.
Mind if I kiss you? Okay. Yeah. So I guess I'll see you tomorrow.
Yeah, sure.
All right.
Yeah.
I'll call you.
Yeah.
Rẹ̀mí lẹ́kún. Fàyọ̀ wá mi kàn, fìrè wá mi rí.
Franca, mi ò rí Rẹ̀mí náà. Ṣé ó sọ fún ẹ pé òun lọ síbi kan tẹ́lẹ̀ ni? Oh, sorry, sorry. Ó dàbí ọ̀nà ẹni mò ń gbọ́n ta ẹ̀. Ah, mo ti gbóhùn ẹ̀wọ̀n ni. Kò ṣe. Màá pè é tó bá dọ̀la.
Hey, what's up, Pops? You should be in bed by now.
Rẹ̀mí.
Yeah.
Be in bed by now.
Yeah.
Ah, ṣé n máa lè sùn lókè yẹn tí n bá rí ẹ? Look at the time. Wo nǹkan tá aago sọ, Rẹ̀mí.
Ah, come on, man. You can't be worried about me. I'm a grown-ass man.
Nǹkan tó máa ń sọ fún mi every time ni ipò òun ṣọmọdé, òun ṣọmọdé. But 9 years ló ti fìlú yìí lẹ̀.
Dad, 8, 8. All right, I keep telling you it's 8 years, not 9. All right?
To me it's 9. To me it's 9. Àná ò mọ situation ìlú yìí mọ́. So èmi ni màá máa ojúlá kan fi ń ṣọ́rí o.
All right, look, I'm I'm good, Pops.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
All right, I'm Nigerian before anything, okay? This is my hood. I'm good.
Tá a bá ń wí òní jẹ́ ká sọ. Anyway, báwo ni date ẹ?
Man, Franca, that's a badass girl, Pops. She cool, we cool.
She's cool?
Yeah, she's innocent.
I told you.
Dad.
I know that. I know that. Mo mọ̀ ọmọ dáadáa ni. Ó wá láti léere. Wọ́n kọ́, ó gbẹ̀kọ́. It's good for you.
Shit, this is even getting better than I thought. You screwed already?
What?
Nah, I'm just messing with you, man. I'm just kidding with you, man.
Kí la gbé kí ló?
Nah, I'm just playing, all right? I'm trying to get me some sleep. I'm tired, all right? Get some sleep, too. I'll see you in the morning. Thank you for the girl, though, man. Something for me to hit till I get back.
What could that be? I'm not expecting anyone.
Surprise, surprise. I just thought I'd surprise you.
I'm not expecting you.
Well, that's why it's a surprise. I'm here now. I was just thinking about you. Taking you in, baby.
Yeah, baby.
Yeah?
Ṣé o dẹ̀ rò pé ó yẹ kó call daddy? Wọ́n ti máa wà worried now látànà.
Please. He'll be all right. He doesn't have to worry about me, babe.
I'm a grown man.
Or at least just a call.
I'll call him.
Okay. So kí ló fẹ́ jẹ ńsìn?
Oh shit, I'm hungry. What are you gonna make?
What do you want?
Won't you make me something?
No, what do you want? You tell me.
Maybe bread and egg.
You sure? Okay. Just a minute.
All right. Oh.
Ìgbà wo ni first meeting wa láàárọ̀?
Though it was meant to hold by 11 a.m., but the PR of GOI Collection sent us an email pé àwọn ti cancel meeting yẹn, then àwọn máa send another email láti notify wa the next meeting date, sir.
Ṣé accountant ti lọ clear check wa for Sawbucks?
Yeah, that was done yesterday, sir.
Any other thing?
It's just a follow-up of the state government contract. So that's all, sir.
That's all right. What's that? Kí ló ṣe? My dear.
Ó kàn rẹ̀ mí ni, and mo dẹ̀ miss period mi.
O miss period ẹ. Ṣé o ti rí company's doctor?
Bẹ́ẹ̀ni, I've been there yesterday and they've confirmed that I'm pregnant.
For my son?
Yes, but.
There is no but in this. Eh? Look here, I will handle this. And I believe o tí sọ fún Rẹ̀mí.
Do I plan to tell him today?
Don't tell him anything. Don't tell him anything. I will handle this by myself. And I promise you, I will feed you back. Eh? O need láti rest. And I will give you two years leave. Yes. Because you need it, my dear.
No, I don't think I can stay at home for a whole 2 years without doing anything.
I'm not giving it to you. I'm giving it to my grandchild. Huh? Báwo ni, my dear? Look here, tí bá ti ṣe nǹkan tí mo ń ṣe tán sí, màá wá gbé ẹ lọ́lé, wàá lọ rest.
No, I can drive myself, sir.
No, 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 fẹ́ fún wàhálà. Don't do that. Don't drive yourself. You know what? Mo fẹ́ kó rest dáadáa. In fact, máa fún ẹ ní 2 years.
No, sir. I don't think I can stay at home for 2 years without doing anything, sir.
It's not about you. It's about my grandchild, my dear. Huh? Come on.
Oore ni mo fẹ́, oore àìní pẹ̀kun.
Remy?
Yeah, Dad.
What are your plans for marriage?
What? Marriage?
Yes, marriage.
Come on, Dad. Come on, man. Nobody got time for that. Marriage? Nah, not anytime soon. Shit, maybe when I'm done with school, you know, get a job in the U.S., you know. Might think about that, but for now, it's fun, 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 and much more fun, Dad. I just got back. Come on.
Rẹ̀mí, Rẹ̀mí.
Yeah.
Ó ń ṣọmọdé mọ́ náà. Ẹ́ mo rò bí ìwọ àti Franca ẹ̀ ń ṣe wọléwọ̀de, ẹ̀ ń date.
Oh, your secretary?
Yes.
Nah, come on, Dad. That's nothing serious. We're just messing around, okay? I'm just hitting that. It's nothing. We're just two adults, you know what I'm saying, messing around, having a good time.
Mo gbé o.
Come on, stop.
So you don't have feelings for her at all?
Feelings?
Yes.
Are you serious? Oh, hell no, Dad. I don't got no feelings for her. I mean, look, I know she's pretty and all that. You know what I'm saying? She's tall. She's, you know what I'm saying, intelligent.
She got a nice body though. That booty's nice. It is nice. I'm not even gonna lie. You know what I'm saying? But feelings, nah. I'm just hitting at that for real. Shit, I'm not, man, I can't even deal with a relationship right now. How much more marriage? Nah, stop it.
Rẹ̀mí, Rẹ̀mí.
Yeah.
Ah, ah, ó ń ṣọmọdé mọ́ náà. But kí ló ń, báwo ló ṣe ń ṣe báyìí? Look here. You are my only child. So my hope is for you to get settled in time so that I mean, it will be better for this family.
Okay, there's nothing wrong with that. I'm not saying I'm not getting married, Dad. All right? I'm just saying, wait till, look, I have one more semester in school, okay? I finish that, finish my MBA, then I know what I want to do next.
Yeah.
You know what I'm saying? But for now, man, I'm just trying, you know what I'm saying? I'm trying to see what's up with these women out here, Dad. I mean, frankly, that's just one woman.
Yeah.
I need variety. I need a selection to choose from. You know what I'm saying? I need to make sure I'm with the right woman. You know what I'm saying? Show me more than one. You show me only one girl.
So I should go and bring 20 or 30?
Yeah, 20 or 30, man. Let me pick some. You know what I'm saying? Let me play my game, Dad. Let me see what's up, really.
Ta ló fẹ́ sọ pé òfin yẹn jọ? Ẹ́ ta ló fẹ́ sọ pé òfin yẹn jọ?
I know you was bad like that when you were a little kid, man. Don't even go there with me. Straight up.
Olúwa mi o.
Am I worried? You know what I'm saying? My shit, my get married, daddy. Don't worry, man.
I'm worried.
Well, I'm telling you not to worry, okay?
I'm worried for you, for you.
Well, hold on one second, Dad. What, are you anxious to be a grandpa or something?
Yes.
You want to be a grandfather?
I'm old enough to be a grandpa. Yes. If that is your question, yes. Oh, it's better for you to get down. Oh, ṣọmọdé mọ́.
All right, no problem.
Wá obìnrin tó dáa, obìnrin tó dáa. If you don't have, I will get one for you. Wá obìnrin tó dáa kó wọnú ilé yìí wá.
Olójú kò mọ̀ lọ, borí kúkúrú wíwó ni. Borí gíga wíwó ni,
Franca.
Sir.
Bó ní bí ọ̀pẹ rẹ̀.
Sórí oyún tó ní.
Borí dúdú wíwó ni, borí pupa wíwó.
Mo fẹ́ bẹ̀ lẹ́bẹ̀ kan. Mi ò fẹ́ kó sọ fún Rẹ̀mí. Nítorí pé mo mọ ọmọ tí mo bí. Mo mọ ọmọ tí mo bí dáadáa. And I'm his father. Tó bá fi lè sọ fún Rẹ̀mí pẹ́rẹ́, ó lè ra tíkẹ́ẹ̀tì ẹ̀ láàárọ̀ ọ̀la kó dẹ̀ fò dànù. So jọ̀ọ́, má sọ fún un. Sórí gbogbo responsibilities tó yẹ kí Rẹ̀mí ṣe, máa mo ready láti máa ṣe. And mo fi ń dá ẹ lójú pé ìyà kankan ò ní jẹ, nǹkan kan ò ní talé ẹ̀, kò dẹ̀ ní ṣe ọmọ náà ẹ̀.
Amen, sir.
Ó ti yẹ inú oyún tó ní is my grandchild, is my grandchild. Ìyàwó mi ni ẹ́, mi ò ní fẹ́ kí ìyà kankan jẹ ẹ́. Ṣé Rẹ̀mí ti sọ fún ẹ pé òun lọ láìpẹ́ yìí ṣá?
Yeah, ó sọ fún mi, sir. Even Thursday ló sọ pé òun lọ.
Rẹ̀mí lọ Thursday?
He even asked me to drop him off at the airport.
Ọkùnrin. Rẹ̀mí sọ fún wa pé òun ń lọ, kó wá lọ drop òun, kò dẹ̀ sọ fún mi bàbá tó bí lọ́mọ. Ọkùnrin.
Daddy.
Ọkùnrin. Ó máa ń bá wa. Ó máa ń bá wa. Ọkùnrin. Anyway, I'm happy for you.
Thank you, sir.
That shows pé ó sì nífẹ̀ẹ́ ni, pé ìfẹ́ wà lọ́kàn ẹ̀. And I'm sure tó bá máa fi padà dé, àmọ́ bá ṣe máa tébù ẹ̀ fún un.
Okay, sir.
Èmi ni mo bí, màá mọ bí ṣe máa tébù ẹ̀ fún un. So o ò ní problem. Má nurse any fear o. Eh? Má nurse any fear at all. You are covered. Eh? And that's a promise from me. Kò sí nǹkan tó máa tàlé ẹ̀.
Your wish is my command, sir.
You are safe. You are in a safe hand. Kò sí no problem. Hmm?
Wọ́n tẹ́ bá sọ pé kí n ṣe ni máa ṣe.
Okay, that's all right.
Ẹ ṣé gan-an, sir.
Olúwa tẹ̀ ti ṣe.
Yes, sir. All right, sir. Ẹ ṣé, sir.
Yeah.
Rẹ̀mí lẹ́kún, rẹ̀mí lẹ́kún, rẹ̀mí lẹ́kún, rẹ̀mí lẹ́kún, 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 lẹ́kún.
Hours.
Okay, yeah. Is it 13 hours?
Yeah, man, direct Delta Airlines, man. Yeah. No stopovers, straight up.
No problem. Rẹ̀mí.
Yeah.
Mi ò fẹ́ kó gbàgbé gbogbo ọ̀rọ̀ tájọ sọ. Tó bá dán, mọ ọmọ ẹni tó ń ṣe. Gbogbo èyí tó ń fò kiri kò dúnnú mi. Mọ ọmọ ẹni tó ń ṣe tó bá ti dán mi. Eh? Safe trip. And immediately tó bá ti land, kó fún mi gbọ́.
I'll call you that. You take good care of yourself, okay?
Okay, no problem.
I'm gonna miss you.
Hmm? I'm going to miss you too.
All right, man. Get some rest.
Okay, let me take my leave here. I can see two of you want to.
Oh, you're not gonna walk me to the car?
No. Two of you can. I leave the rest for you.
Well, I'll see you later, man. Don't miss me too much, man. Hey, what's up? You're not going to work today?
No, wọ́n lọ síbi iṣẹ́ lónìí. Wọ́n ti ń miss ẹ already náà, ó yẹ kó mọ̀.
No, I miss him too, man. But look, I gotta be honest with you. I cannot wait, all right? I gotta go. I got a lot of shit to do over there. You know what I'm saying?
So, baby, what's gonna happen to me now?
Yeah.
What's gonna happen to us? And what's gonna happen to our...
Oh, what?
I mean our relationship.
Seriously, relationship? That's what you thought? Okay, look, man, let me be honest with you, all right? I don't got time for that relationship. Okay, look, I appreciate everything, all the little time we spent together, but it was nothing, okay? So here's what I'm gonna tell you. Do yourself a favor, okay? Find yourself a man, you know what I'm saying? Somebody who's worthy of your love, and accept him. You know what I'm saying? I'm pretty sure there's a lot of guys out there trying to get with you. You know what I'm saying?
Baby, I love you so much. Máa dúró tó fi máa dé.
All right, cool, cool. You wait all you want, all right? It's all good. That's what we're gonna do. I'm gonna call you when I get there, all right? I'll call you from time to time, but now I got a flight to catch.
I promise.
Don't worry, just I'll catch a flight. I gotta go. Come on.
Rẹ̀mílẹ́kún American boy. Rẹ̀mílẹ́kún the game changer. Ọmọ bàbá olówó.
Daddy, ẹ ra sà. Ṣé tí lọ lé ni?
Arobìnrin fẹ́ yín. Rẹ̀mílẹ́kún American boy. Rẹ̀mílẹ́kún the game changer.
I used to think Seke was a decent person.
Uh-uh. Kí ló mean by decent person? Is she still not decent?
Ó dáa, jẹ́ kí n bèrè lọ́wọ́ ẹ̀, ta ló mọ̀ tó lóyún fún?
Well, kò dá mi lójú náà, but gbogbo wa la ṣáà mọ̀ pé òun àti ọmọ chief ń fẹ́ra wọn.
So o mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin chief àti Sẹ́kẹ́. Gbogbo bó ṣe máa ń gbéra wọn kiri. O wà rí ẹ̀.
No.
Ó dá mi lójú pé kò wà ní ọ́fíìsì yìí ni, o ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Lánàá lánàá, chief fúnra wọn ló gbé Sẹ́kẹ́ lọlé. Nínú mọ́tò wọn, gbogbo driver náà gbà yín wọ́n àbẹ̀ wọn ò pè wọ́n. Personal driver chief wọn àbẹ̀ wọn ò pè wọ́n, fúnra ara wọn lọ gbé Sẹ́kẹ́ lọlé.
Well, I wouldn't know. So, ah, ó mà wá ga báyìí o. Now wow. Ah, what will the poor boy now do when he comes back to find out?
Such is life, báyìí ṣe rí nìyẹn.
Ah, ó mà wá ga o, kò sí nǹkan tá à ní rí tán.
Sir. Sir. Kí ló ṣẹlẹ̀ sir? Ẹ ti ń ronú jù. Ẹ ti ń ronú jù. Mo dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ Rẹ̀mí ló fa gbogbo ìrònú yìí. Ẹ jọ̀ọ́ rọra máa ronú. Àti wípé ṣé ẹ ti lògùn yín lẹ́yìn?
Wọ́n ti lògùn mi. But sórí mo kàn fẹ́ bẹ̀ lọ́wọ́ kankan nítorí pé mo mọ̀ pé mo ti ṣe.
Gbogbo nǹkan tó ń go through yìí, púpọ̀ nínú ẹ̀ ọwọ́ mi ló ti wá. Because tí ò bá sí èmi, mi ò mọ̀ bóyá ìwọ àti Rẹ̀mí ẹ máa come together débi pé.
Sir, ẹ̀yin kọ́. You've been saying all this several times. You don't need it, sir. You don't have to be remorseful over an issue that is not your fault. Hey, Joe, I'll be fine. Even I'm fine. Kò sí kankan tó ṣe mí. Ẹ ṣẹ̀ mí, sir.
Okay, no problem. For you.
₦20 million. Oh. Ẹ ṣé gan ni, sir.
Ah, no, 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 no.
Ẹ ṣé gan ni.
Franca, dìde, dìde.
Ah, ẹ má jẹ́ kí n dìde, mo wà òkè báyìí ni. Mo ti wà òkè bí mo ṣe wà. Ah, èmi nìkan tó. What have I done to deserve all this from you? Láti ìgbà tí mo ti bímọ, lẹ ti ń ṣe ìtọ́jú mi. 50% lẹ fi increase salary mi. As a secretary of this company, mo ń gba owó ju àwọn tó ń pera wọn ní manager lọ. Ah, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí iṣẹ́ dúró báyìí. Mo wà òkè bí mo ṣe kúnlẹ̀. Ẹ ṣé gan ni, sir. Ẹ ṣé gan ni.
No, no, Ọlọ́run ló lọ́pẹ́. Franca, sórí o ò mọ bó ṣe jẹ́ lọ́wọ́ mi. One, ìyàwó ọmọ mi ni ẹ́. Ìwọ dẹ̀ ni ìyá grandchild mi. Ẹ́ so ó ti dọ́mọ mi. Tí n bá fún ẹ lówó tó jù báyìí lọ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ó mọ ìyá rẹ ni. Sórí mo mọ àwọn ipa tó ti kó nínú ilé iṣẹ́ yìí. And yàtọ̀ sí yẹn, ó tún ti di ẹ̀jẹ̀ mi. So come on, ọmọ kan, I think I'm taking you out for lunch. Hmm? Let's go.
Ẹ ṣé, sir. Ẹ pẹ̀lẹ́, sir. Fine, sir. Mo ṣẹ̀ṣẹ̀ sí dókítà lọ́dún ni.
Kí ni dókítà wa sọ?
Doctor kan try láti explain pé blood pressure yín ó ti rise from 130/80 to 145/90, pé kò dáa fún health yín, pé ẹ need láti máa rest.
But máa rest now.
Daddy, ẹ kì í rest, ẹ kì í rest.
Máa rest, máa rest now.
Anyway, doctor ti lọ get àwọn drugs tẹ́ máa need. So kán tó dé, ẹ jẹ́ kí n sáré bá yín get oúnjẹ kí ẹ jẹun náà.
Ah, no, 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 no. Má yọ rẹ̀ lẹ́nu.
Ah, rárá o, daddy.
I'm okay for now. I'm okay.
No, ẹ ní láti jẹun kí wọ́n tó kóògùn yín dé. Àánú ẹ jẹ́ kí n bá yín get nǹkan, ẹ ní láti jẹun kó tó di pé doctor dé.
Orí mi máa ṣàsùn píye lọ, kí tẹ̀lé mi máa bọ̀ ká wá lọ.
Dad, I'm sorry, okay? Totally, totally sorry. I feel bad. I'm sorry. I didn't mean to make you feel this way.
Má ṣe o, má ṣe o. Rẹ̀mí, kí lẹ̀ṣẹ̀ mi gangan? Kí ni ẹ̀ṣẹ̀ mi gangan lọ́dọ̀ ẹ? Kékeré ló wà. Ẹ́ tí mọ́mí ẹ ti filẹ̀ ṣaṣọ bora. Nítorí ìfẹ́ tí mo ní síyàwó mi, ìyàwó mọ́ mi, ló jẹ́ kí n pinnu wípé gbogbo bí ṣe máa ń rán ní school tó máa jẹ́yàn, tó máa become somebody in life, gbogbo ẹ̀ ní máa ṣe. Rẹ̀mí, ó dájú, dájú gan. Ṣé nǹkan tó yẹ kó fi san fún mi ni? Ṣé nǹkan tó yẹ kó fi san fún mi ni? You don't even care. O ò bother láti béèrè lọ́wọ́ mi wípé kí ló dé tí ń fẹ́ yàwó mi.
Rẹ̀mí, reason tí n fi fẹ́yàwó mi is because mi ò fẹ́ fẹ́ obìnrin tó máa fi problem títí ẹ̀ tó ń gbé bọ̀ tó máa fi dọ̀nà ẹrú, or tó máa fi ìgbónára àti jealousness tó máa fi kó balẹ̀ ayé ẹ̀. Eh? You don't even care bí n ṣe ń live in Nigeria. You don't care bóyá mò ń jẹun ní o, bóyá health mi dá ní o, bóyá I'm in pain or problem. You don't care. Eh? O kàn jókòó pa sí America ń bẹ̀ yẹn for good 9 years now. It's not good. Kò dáa, kò dáa, kò dáa. It's not good. Look at me. The doctor ń jẹ́ kó yé mi pé health mi ò dáa. Eh? Eh? Rẹ̀mí, wọ́n ní health mi ò dáa. BP mi ń rise. I'm not in good shape. I'm not in good condition. You don't care. You don't care. Ó máa wálé, ó máa wálé ló kàn wọ́n wá sọ. Ah.
I'm sorry, Dad. I'm sorry. Look, I just wanted to do it by myself. I wanted to be a man of my own, that's all.
No, Rẹ̀mí, ayé ò rí bẹ́ẹ̀ yẹn. Eh? Look at me. Èmi nìkan, èmi nìkan nulẹ̀. Èmi nìkan. You don't bother to come and check me. Nobody with me. Because of you, mi ò fẹ́yàwó mi. Eh? I know they neglect me. Went away just like that. Eh, wo, nǹkan tí màá sọ fún ẹ sìn ni wípé tó bá fẹ́ ikú mi ní kíákíá, Rẹ̀mí, ní kó padà sí Amẹ́ríkà yẹn.
Oh, no, Dad, I'm not going back, man. Nah, not after all this. I'm not going back, I promise.
Ìwọ tẹ padà, Rẹ̀mí, padà sí Amẹ́ríkà.
No, I'm gonna do anything you want. You know what I'm saying? Anything you want. I'm be right here with you.
Tó bá padà sí Amẹ́ríkà, o ò ní dé Amẹ́ríkà yẹn kan tó sọ fún ẹ pé bàbá ti relé. I promise you that.
Don't talk like that, man. No negative talks, man.
Wọ́n ti gbọ́ bóyá èmi ni mo ń sọ negative.
Pops, man, I'm here, all right? And I'm not going anywhere no more, I promise. It's gonna be you and I. Promise. Got you.
Is that a promise?
Yeah, man. You ain't gonna die. Just give me that Mercedes I want. You know what I'm saying? It's a welcome back gift. I love you too, Pop.
I greet you all. Tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé ó pẹ́ tẹ́ ti rí mi nínú iléeṣẹ́ yìí. Mo dẹ̀ believe pé by the time tí bá máa fi kúrò ní meeting, ó máa tún ṣe díẹ̀ kẹ́ tó tún rí mi ní iléeṣẹ́ yìí. That is why tí mo fi mú ọmọ mi wá. He's going to take over from me as the general manager of this company. And màá fẹ́ kẹ́ fún ní full support. He can fire and on fire.
That's right.
Anything he says is the final. Please, I want you people to work diligently with him. Bẹ́ẹ̀ ṣe fún mi ní support tẹ́ fi ń ṣiṣẹ́ pẹ̀lú mi, mo fẹ́ kẹ́ bá mi pass ẹ̀ sí. And I want to hear good news from you staffs. I repeat, he can fire anybody except Miss Franca Gbadegesin, who remains as my personal secretary. So please bear with me. I want your support for him. And I appreciate you all. You've been making this company to prosper. So I want it to continue the same way. And I know you will enjoy working with him.
He's a very nice guy. He's a very nice guy. I'm very happy for this meeting. Does any of you have any questions to ask?
Okay. I'm going to make this very brief, okay? I'm sure you all heard my dad. I'm the new MD of this organization with immediate effect. That means that I hold the sole authority to make and unmake decisions within the organization. I have the sole power to fire and do as I please. However, nobody loses their job today. I have decided to give you guys the benefit of the doubt, personally, to monitor your commitments to the objectives and goals of this organization, vis-a-vis the growth and the upliftment of the company. Huh? So, everybody keeps their job. For now, I'd like to introduce to you all this young woman here, my new PA, and also my personal secretary. Her name is Miss Ewa.
Hi.
Good. As you all already know, Franca here is my dad's PA. Not to be mine and never will be mine. Also, the accountant. That's you, right?
Yes.
Good. I'd like to see the books right after this meeting. Also, yeah, good. One of the most important things I need you to do is make sure I become a signatory to all the accounts within this organization. Am I clear?
Okay.
You have any problem with that?
No.
I thought so. With that being said, and I'm counting on you guys to give me your best. Go work as a family, and I'm sure we won't have any problems. You good? Get back to work. Hey, you. Yes. Franca, I would like you to show Miss Ewa here the modalities and the protocols to the company. I'm sure that wouldn't be a problem, would it? I didn't think so. So, you can leave.
Thank you. What was that about?
What?
Nothing. I just like the sound of you being the boss around here.
How will I know that look?
You know, you're the boss here, right? You can do anything. Right here. Right now.
Huh.
Yeah.
Well, I am the boss.
Mm-hmm.
What's up? Take you in here.
Hello, Daddy. You can't believe what I just saw now. Mo kárí mi pẹ̀lú lady PA yẹn nínú ọ́fíìsì, wọ́n ṣe rubbish. Àwọn méjèèjì ni mo ká níbẹ̀ yẹn in the office. Yes, sir. Wọ́n ṣe rubbish, wọ́n ṣe rubbish nínú ọ́fíìsì.
I'm sure you know I really don't care what you saw in that. You could fool my father, but certainly not me.
You and I are done, all right? Whatever we shared is past now. Okay? And must I remind you your position in this organization? I'm sure you do want to keep your job. Now, ensure that I do not see you anywhere close to my office unless I send for you. Am I clear?
Rẹ̀mílẹ́kún American boy. Rẹ̀mílẹ́kún the game changer.
Well, everything looks clear. All right. Thank you so much.
Good morning, sir.
Accountant, how are you? Oh, Sorry, chief accountant.
I'm good. Yes, I'm very fine, sir. I've cleared all our outstandings and the processes to make you the signatory to all the company's accounts has been concluded, sir.
Really? So you now mean I am a signatory to the bank accounts?
Yes, exactly.
All right. I like that. Accountant, I can't seem to resist you. Why is that?
I don't know. You can tell me.
Well, I can't seem to place it. One thing that I know is every time I place my eyes on you, my body rushes and longs for you, huh?
I'm sure that's what you tell all your girlfriends because, especially your so-called PA.
You're my most valuable employee. And I want to keep you. Don't worry, okay? I'm going to displace that PA soon, and you'll be my top priority. You like that? Yeah. Ah.
Let me call you back, please. All right.
Hey, babe.
Hey, baby.
So I thought you were not coming to the office today.
Yeah, no, I said so. I mean, I'm feeling really funny.
Yeah.
I just started to come home and see my man.
Oh, really?
Mm-hmm.
Well, how about we just go home?
No, I don't want to go home. I have it right here. And besides, by the time I get home, the others are gone, so. This is thanks.
But you know I like to do it. Let's go home, baby.
I don't want to go home. I want it here.
Huh?
Mm-mm, no, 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 no.
We have to go home.
Mm-mm, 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 mm-mm.
We have to go.
No, no.
We. No, see, I just, let me just grab my phones and then we'll be right back.
Are you okay?
Yes, your phone.
Oh,
Franca,
Sir.
fọkàn ẹ balẹ̀ o. Sórí kò sí nǹkan tó ń bọ̀ lókè tí ló gbà. Èní yìí la máa yanjú gbogbo ẹ̀.
Yeah, I'm gonna just go out. What the heck is she doing over here? What the hell are you doing here? Get out of my house.
Take it easy now. Ah.
Get out!
Hey, Remi, it's okay. Calm down. Calm down. Mo mọ nǹkan tó wà lọ́kàn ẹ̀, mo dẹ̀ mọ nǹkan tó ń rò. Sórí ọmọ tó rí pẹ̀lú ẹ̀ lánàá yẹn, ọmọ ẹni o.
What?
My grandchild.
That was my son?
Yes, lantilanti, ọmọkùnrin bouncing baby boy.
Is this a setup or something?
Wo, mi ò lè tán ẹ, I'm your dad. Sórí láti day one relationship yín kò sí tí mi ò mọ̀ sí.
I'm telling you the fact.
That you got it twisted. Let me tell you something. You can fool my dad all you want, but not me. She's not a decent woman. No. Did you tell my dad where I saw you the other night?
No!
At the club! With a guy! And that was the same nigga that gave you a rose at her house! Get out of my house.
Torí ẹni tó rí pẹ̀lú, mò ń sọ fún ẹ pé ọ̀rẹ́ ẹ ni.
Oh. Friends that give you roses, right? I bet you didn't hear that before, right? He gave her a rose!
Kò sí nǹkan kan tó wà láàrin àwọn méjì, ọ̀rẹ́ ni wọ́n. Calm down. Ah ah.
All right. I see you got my dad brainwashed, huh? I'll tell you what's gonna happen, Dad. We're gonna take a paternity test.
Ṣé o mọ̀ kó tí kò bá mi báyìí? Pẹ̀lú ìmọ̀ràn ká ẹ tí mo tẹ̀lé. Ṣé o mọ̀ pé Rẹ̀mí ká èmi àti Kọ́lá pọ̀ ní clubhouse? Hey. Èrò ọkàn ẹ̀ ní wípé mi àti Kọ́lá ní nǹkan kan pọ̀. Ìwọ ló dé advice mi. Ló sọ pé kí n wáyàn tí máa tẹ̀lé jáde. Ìwọ yìí ni ìwọ lónímọ̀ràn ìkà.
Wọ́n sọ fún yín pé oúnjẹ ti ready.
Mo ti gbọ́, máa lọ nàá. Ah. Wá wá wá, Àbíkẹ́, má bínú. Jọ̀ọ́. I have loads of things on my mind. Má bínú, ṣe ti gbọ́ pé mo jágbe mọ́ ẹ?
Yes, mi bínú. Àmọ́ ó yé mi mà o.
Ah ah. Kí ni ìtumọ̀ yẹn?
Yes ma, láti bí ọdún 3 tí mo ti wà pẹ̀lú yín, mi ò tí ì rí níjọ́ kan báyìí ẹ sọ pé mo fẹ́ jáde o, mo tiẹ̀ fẹ́ ṣeré lọ kí n lọ ní fun. Nǹkan méjì ni mo rí tẹ máa ń sọ̀rọ̀ lé lórí. It's either iṣẹ́ or Adékúnlé. Yes ma, ìrònú ò dá lára mà. Ẹ má jẹ́ kí ìrònú kó ba ẹwà yín jẹ́ mà, ẹ jọ̀ọ́ mà.
Okay. But ó mọ̀ pé mi marry now. Ó dẹ̀ mọ̀ pé mi ní boyfriend. So, ta ló fẹ́ kó gbé mi jáde? Ṣé kí n máa wọ ẹni tó máa gbé mi jáde ni? Àbí kí n gbéra mi jáde? Kí ló ń try láti sọ?
Yes ma, ẹ lè tẹ̀lé àwọn ọ̀rẹ́ yín jáde.
But ó mọ̀ pé mi lọ́rẹ̀ẹ́ náà. Àbí ọ̀rẹ́ wo ló ti rí pẹ̀lú mi?
Mo mọ ẹnìkan tó máa ń fẹ́ súnmọ́ yín mà.
Ẹnìkan tó máa ń fẹ́ súnmọ́ mi. Ta ni?
Ọkùnrin yẹn wọ́n máa ń wá bí dáadáa báyìí. Wọ́n fine gan báyìí. Yes, àwọn ni wọ́n ra meat pie wá fún Adékúnlé ní last week Sunday ma.
Ah ah. Ṣé kò kí n ṣe Kọ́lá ló ń sọ?
Yes, Uncle Kọ́lá.
So, nǹkan tó ń try láti sọ fún mi ni pé kí n pe Kọ́lá, pé Kọ́lá o, jọ̀ọ́ o, wá gbé mi jáde, àbí?
Bẹ́ẹ̀ ni mà. Ẹ jẹ́ kó gbé yín jáde, wọ́n lè gbé yín jáde. Tí wọ́n bá gbé yín jáde, kò ní sí ìrònú yẹn ń bẹ̀ lọ títí mọ́. Ẹ jọ̀ọ́ mà.
Mo ti gbọ́, Àbíkẹ́, máa lọ sí living room, máa wá báyìí.
Okay ma.
Ṣé o ti rí sí báyìí pé o ti kó bá mi?
Ẹ má bínú mà. Ó ṣe pé ṣe mo fẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. Bọ́ mo kàn ní kẹ́ tẹ̀lé wọn jáde kó lè bá dírònú yẹn kù ní mà. Ẹni tó rí yín kò ṣáà rí yín nínú yàrá pẹ̀lú wọn.
Wàá ní láti wá gbéra. Gbogbo bó ṣe tó yẹn tó sọ yẹn, wàá lọ bá mi sọ fún Rẹ̀mí. Ìwọ iná ló fún mi ní advice. Ó tún ti ń sọ fún mi pé ẹ̀wọ̀n ọ̀rọ̀ bákan bákan. Ẹjọ́ ẹ̀kọ́ èmi lórí mi ò pé. Ṣé ó yẹ kémi gan lè gbọ́rọ̀ sí ẹ lẹ́nu? Ìwọ tó yẹ kán máa advice, òun fún mi ládvice.
Àǹtí, ẹ má bínú mà, ẹ má bínú.
Má bẹ̀ mí mọ́, ṣó ti gbọ́jọ́? Má bẹ̀ mí. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Nǹkan tó dẹ̀ bàjẹ́, ó ti bàjẹ́ pẹ̀lú ìmọ̀ràn ẹ. Èmi lórí mi ò pé. Mo ti gba kámú. Máa lọ. Àbíkẹ́, dìde. Ah! Ó ti ń dúró pẹ́ jù.
Hello, baby. Yes, I'm good.
Yes. That's because I'm back from the hospital and the doctor says I'm pregnant. Why are you sounding this way? You know I've not been with any other man. And you know that, right? Okay. I love you too.
So, Barrister, well, I was present when my father signed his will. Yeah?
Yeah.
And if I'm correct, I'm the sole benefactor of the properties and everything that belongs to him. Right?
That's very correct.
You got it. Okay. So, now I want to sign my own will. But I'm sure that we can keep this between you and I and keep it private, Abi?
Báwo ni? Jọ sáré lọ bá mi gbé fáìlì tó wà ní ọ̀dọ̀ Mr. Adéyẹmí jáde. Kẹ̀kẹ́.
Sure. But I need to know the reason for your will. You are just starting your life. You are not married. Talk less of having children.
Well, I have a son. Yeah. Not only that, I also have an unborn child on the way. Okay? So, here's what I want. I want Bimbo to be the sole beneficiary of my will. She's the only one I can trust. Out of all the women I have in my life, she's the only honest one that I see. She'll take care of my son, and then she will also take care of the unborn child. So give it everything to her.
Mr. Remy, have you any terminal disease or ailment that might want to take your life soon?
Me?
Yeah.
No.
Okay. You have an enemy that might want to kill you or to take your life?
No. Let's just say, okay, that I don't trust my own lifestyle.
Okay.
You know, I do crazy things sometimes. I have bad habits, attitudes, characters, addictions, things that could cut my life short. So I want to be safe.
After all my commitment, after all my obedience and my sacrifice to the success of this company, I won't take that. I won't allow him to give it out to that gold digger. Remy, wàá gbà. Má jẹ́ kí o ti ọwọ́ bojú, o ò ní rí orin. Wàá fi ẹnu gbolẹ̀, wàá fi ẹnu ẹ, wàá fi fẹ́ra bí abẹ́bẹ́. Then I will explain to you what the Bible means when it says the heart of the man is desperately wicked.
Okay, Mr. Remy, I will now need you to take another 5 working days. Not only to think, but also to rethink over and over this issue before I prepare your will.
Fair enough. 5 days. All right.
Hello. Sleeping on duty. Remy? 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 Remy?
Madam, Apart from being a member of this organization, what other connections have you gotten with the deceased?
He was my fiancé. We were just making plans on how to settle down, but now he's gone.
Madam, take it easy. Calm down. Were you the one that prepared the coffee this morning?
Was it poisoned?
Excuse me. Answer the question that was posed to you instead of asking another one.
I'm the company's chief accountant. His PA usually makes the tea or coffee. But today she's off duty. I suspect the secretary must have made it.
And what is his or her name?
Miss Franca.
Franca?
Yes.
Okay, step aside.
Was it poisoned?
Let me follow her to get Franca.
Madam, move.
Kí la fẹ́ pélé yìí náà? Tálámọ̀ tó ṣekú pọmọ bàbá olówó.
Okay. Like 20 minutes before the demise of the deceased, you realized that she made a cup of coffee.
Inú ayé ẹ̀dá níkà.
Yes, I did.
I'm sorry to announce to you that you are under arrest.
Ah, ẹ jọ̀ọ́ sá, ẹni ah.
You have to remain silent because whatever you say might be used against you in the court of law. Meanwhile, you have the right to your lawyer.
Kí la fẹ́ pélé yìí náà?
Do you know?
Tálámọ̀ tó ṣekú pọmọ bàbá olówó.
Ó ṣe coffee fún ó mú, ó dẹ̀ kú. Ìgbà táwa dé, a realize pé coffee tó mu ó ní poisonous substance.
Tó ṣekú pọmọ bàbá inú ayé jì o, inú ayé le, ẹ̀dá níkà ayé dájú.
So same thing, ìgbà tí autopsy report tí ó jáde, a realize pé same substance tó wà nínú coffee yẹn, òun náà náà ní nínú system olóògbé. Why did you poison him?
There is no way I could have killed the father of my son. I really love him so much than I've ever loved any man in my life. I can't kill him.
Will you stop this, your fake love story? Mo sọ fún ẹ, all you need tell us is why did you poison him?
All I wanted was an avenue to get my love back. A chance to show how much I've missed him and I cared for him. Èyí ló ṣẹlẹ̀ nígbà tí ẹwà PA Rẹ̀mí tó sọ fún mi pé òun ò ní lè wá sí ọ́fíìsì ní ọjọ́ kejì, pé kí n bá òun ṣe kọ́fì fún un. That was the reason why I used the avenue to. Rẹ̀mí, jọ̀ọ́ má bínú. Ká ní mo ti ṣẹ́yìn in any way, jọ̀ọ́ mo fọlọ́run bá bẹ̀. Jọ̀ọ́ má bínú sí mi jọ̀ọ́.
Are you done? Sit.
Mo ti wà okay báyìí.
I said sit. Sit! Now I want you to listen to me very carefully, okay? Follow my lips so you don't miss a single word. Would you mean? Look at me. You and I are over, all right? We're done. Okay? So now you make the coffee you want to make and get out of my office. You still want a job, right? Good. Make the coffee and get out. Down and get out. Get out!
So ohun tó ń sọ fún mi ń sìn ni pé ìgbà tí o kúrò lọ́fíìsì Rẹ̀mí, òun fúnra ẹ̀ ló fi nǹkan sínú kọ́fì ara ẹ̀. Are you insinuating suicide?
Àwọn tí mo ní wọ́n ń béèrè yín nìyí.
Sí post ẹ̀. Go back to your post. Look at it. Look at it.
Good day, sir.
How are you, Charlie?
Yes, please. Can we sit down? I am Detective Austin Okugbe. Here is my colleague, she's Detective Bola Olawale. We are from the Homicide Department of the Police Headquarters.
Slow down, slow down, gentleman. You are police, right?
Yes, sir.
Is it about my son?
Who broke the news to you?
What news? Ẹ wo, ẹ wo, ṣẹ́rí, àtàárọ̀ ni mo ti pa fóònù mi nítorí pé n fẹ́ ní sound sleep. Ìtorí ẹ̀ ni mo ṣe pa fóònù mi látàárọ̀. So I don't understand you guys. I don't know where you are going.
Chief, at this point, kò sáwọ́ kan láwọ̀ ẹ̀bà mọ́. Ohun tó ṣẹlẹ̀ ni pé ní some few hours back, ọmọ yín, wọ́n ti poison ẹ̀ lọ́fíìsì. And in fact, as I'm talking to you, he's dead. Mo ṣe kúrò lọ́dọ̀ Chief Hansen ni, but ohun tó ń fọ́ ní sí mi ni pé Chief wọn ló ń believe pé ó lè wà innocent. But you know what? That is not going to hold water because, I mean, not until proven otherwise by a very competent court of law. But jẹ́ kí n bí ẹ náà, kí ló dé tí o ò ṣe folóògbé lọ́rùn sílẹ̀ kó move on pẹ̀lú life ẹ̀?
I loved him so much. He was the second man I had slept with in my whole life. I would rather say he was my first love. When the man that first slept with me happened to be my family member, who forcefully taken away my childhood from me when I lost my parent, Uncle Gerald.
Ẹ wo, barrister, gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ fún yín, ṣe rí Franca tá à ń sọ̀rọ̀ yìí, mo mú un gẹ́gẹ́ bí ọmọ ni. Mo mọ nǹkan tó lè ṣe, mo dẹ̀ mọ nǹkan tí ò lè ṣe. Ẹ wò ó, ẹ wò ó, barrister, Franca ò lè dá padìyẹ débi pé ó máa wá pa èèyàn. And barrister, àtijọ́ tí mo ti mọ̀ Franca, she's been a good girl.
Rẹ̀mí lẹ́kún. Fàyọ̀ wá mi kàn, fìrè wá mi rí nínú ayé, jẹ́ kí n jọyàn àfi bíi ti lágbájá, kí n má jọ wèrè, oríire láyé ń bọ̀.
Ṣé àbúrò ẹ lọmọ tó ń bá sọ̀rọ̀?
Rárá sà.
Báwo ló ṣe jẹ́?
Ó ní òun wáṣẹ́ wá ni, ní pé ká fóun iṣẹ́ ẹni iṣẹ́ tàbọ̀ tóun bá lè ṣe kínní o. Mo dẹ̀ ní pé kò síṣẹ́ ń bí, ní pé gbogbo company ti wà occupy.
Mo ní meeting sí.
Bẹ́ẹ̀ ni sà.
Sọ fún yín pé kó dúró dè mí.
Kó dúró sà.
Kó ní sùúrù, kó dúró.
Àbí kó máa lọ?
Ṣé bó létí?
Ok sà.
Mo fẹ́ attend sí ní kó dúró.
Mo ti gbọ́ sà. Ah, ọṣẹ tẹ fi wẹ̀ lé ní dáa o. Ṣífù ní pé kẹ́ padà wá nígbà wọn ní meeting. Kẹ́ padà wá nǹkan bíi Lọ́sàn-án ṣá.
Ọ̀sán.
Ẹ fẹ́ dúró.
Ẹ jẹ́ n jókòó, máa jókòó síbi ibẹ̀ mi ò lọ, ẹ jẹ́ n jókòó, ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́, ẹ jẹ́ máa dúró dìgbà tó bá jọ́la gan máa jókòó tó máa fi ṣetán ẹ jọ̀ọ́.
No, ẹ máa padà wá.
Ẹ̀yin ẹ jọ̀ọ́.
Ẹ mọ wá.
Àwọn mi ì lówó kankan, kò sówó kankan lọ́wọ́ mi.
Ah, èwo ni kò sówó tẹ̀ ń sọ?
Mi ì lówó kankan, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Ẹ wá máa lọ.
Ah, ìbùdó ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí n lọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí n lọ.
Ẹ dìde, mo ti gbọ́.
Saliu.
Sir.
Good afternoon. Good afternoon, sir.
How are you?
Fine, sir.
Dìde, dìde, dìde. What is your discipline?
Sir, mo ṣe ń jẹ́ láti enroll fún SSC mi ni, sir.
You are just trying to enroll for
Yes, sir.
That means o ò ní professional qualification kankan.
At all, sir.
Ah, ìyẹn máa le díẹ̀ o, ìyẹn máa le díẹ̀ o. Ah, ìyẹn máa le díẹ̀, my dear. Mi ò mọ̀ bóyá o lè ṣe cleaning job.
Ah, I will be very glad ṣe wo mo lè ṣe, sir. Ẹ wo lè jẹ́ kí n sáré clean bí tẹ̀jú ṣe jẹ́ kí experiment fún yín, sir.
That's okay, that's okay.
Sir, cleaner wà níbí sir, kò ní ìdí kó ṣe.
Okay.
A ní cleaner níbí, sir.
Jọ̀ọ́ jàre.
Yes, sir.
Àwọn òbí ẹ̀ ńkọ́?
Ah, sir, 2 years ago ni mo ti lost àwọn parents mi. So látìgbà yẹn, I've been all alone. I've been struggling all by myself. Olè àtàṣẹ́wó nìkan ló kù tí mi lè, but any job you offer me, sir, ẹ wo inú mi máa dùn láti ṣe, sir.
That's all right. It's okay. Though a ní cleaner níbí, but màá kàn employ ẹ láti join hand pẹ̀lú cleaner wa.
Ah, mi ò mind, sir. Thank you, sir.
No, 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 it's okay. It's okay. But màá ṣe kinní kan fún ẹ. Ṣé o ṣì fẹ́ kàwé?
Ah, bẹ́ẹ̀ni, sir. I still wish to go further, sir.
Màá fún ẹ ní ₦50,000.
Thank you, sir.
Kó fi enroll fún GCE.
Oh, God bless you.
Then èyí tó bá kù nínú owó yẹn, o lè fi enroll fún tutorial lesson. Huh?
Thank you, sir.
That means pé evening classes ni o.
Ah, thank you, sir. Thank you, sir.
No problem. Tó bá ti wá bẹ̀rẹ̀ iṣẹ́, màá fẹ́ kó ṣiṣẹ́ yẹn diligently. Jẹ́ kí n rí good girl yẹn lára ẹ̀.
I'll be punctual, sir. Thank you, sir.
Huh?
Yes, sir.
Let me see the good girl in you. Is that okay?
Yes, sir. Yes, sir.
Okay. Wàá lọ rí accountant yẹn sìn. Màá ní kó fún ẹ 50,000. Come with me. Saliu. Lady Franka yẹn, báwo ló ṣe ń ṣiṣẹ́ sí?
Ah, tó bá jẹ́ iṣẹ́, ah, mẹ́rin ṣiṣẹ́. Ah, ó gùn bàjẹ́. Tí nǹkan mi bá tún wà lẹ́yìn iṣẹ́ ó ń ṣe, ó tẹ̀ ṣiṣẹ́ kan lánàá. Ó gbé nǹkan ẹ bí àwọn kí ló fi kókó ẹ̀ nínú staff yẹn, ó dẹ̀ gbé òòlù sórí báyìí. Wọ́n gbà, ah, irú ọmọ tó ń ṣiṣẹ́ báyìí, ó dàbí ìyá ń jẹ ọmọ ẹ̀ gidi. Ìyá ń jẹ o.
Kò dẹ̀ misbehave.
Rárá, sir.
Padà sí post. Franka.
Yes, sir.
Ẹ kí ló ń ṣẹlẹ̀? You are so happy this morning.
Yes, I'm very, very happy, sir. I made my results.
Ah, wow. Congratulations.
Yes, sir.
Kí ló wá make inú result ẹ?
Oh, yes, sir. I made a three distinction and six credits, sir.
Ah, good one, good one.
Yes, sir.
No problem. What about your JAMB?
Yes, sir. JAMB ò tí jáde, but tó bá jáde, máa jẹ́ kí ẹ mọ̀, sir.
Okay. Progress ti ń wà ní inú life ẹ ní àwọn.
Thank you, sir. Agbára yín náà ní gbogbo ẹ̀, sir. Thank you so much, sir.
Ah, no, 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 no. It's God power. It's by God power. Kì í ṣagbára tèmi. Huh? Agbára Ọlọ́run ni. You know what?
I have a special gift for you.
Oh, wow. Thank you so much, sir. I really appreciate, sir.
Ah, no, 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 no.
Thank you, sir.
You are welcome. You are always welcome.
Yes, sir.
Yeah. No problem. Anything?
Nothing.
I never had the slightest inclination that you and Chief had known each other for that long. But I could have any media.
Oh, okay.
In that case, you can continue your stories.
The JAMB result was released, and I had the best result that could get me an admission into the university of my choices. My joy was full when my phone rang.
Mo ń gbọ́ ariwo ẹ̀ dáná ẹ̀, ṣé kò sí?
Yes, sir. I got an admission to university, sir.
Wow. That's another good one for you.
Thank you, sir.
Fine, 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 fine. That called for celebration. Àbí? No problem. Tí n bá ti ṣe àwọn nǹkan tí mò ń ṣe yìí tán, wàá join mi fún lunch.
Oh, thank you so much, sir.
No problem. And another thing, mo feel pé ó yẹ kó change wardrobe ẹ.
Oh.
Yes, our institution, it's another life entirely.
Thanks, sir.
So, a máa ní láti lọ ṣe shopping aṣọ.
Thank you, sir.
Yeah, you're welcome. Ìwọ náà ń ṣọmọ bẹ́ẹ̀. Then tó bá di lọ́la, màá fẹ́ kó tètè lọ sí university yẹn, kó lọ inquire about èèlò gangan gangan ló máa ná ẹ láti wò. Gbogbo owó tó bá máa ná ń bẹ̀, jẹ́ kí n mọ̀.
Oh, thank you. God bless you, sir. Thank you so much, sir.
So in an hour time, màá fẹ́ kó join mi fún lunch tí mo fẹ́ gbé ẹ lọ.
Thank you, sir.
Barrister, thank God, ìgbìyànjú mi ò já sásán. She continued to impress me. In fact, ó jẹ́ kí n rí ara mi bíi bàbá lẹ́ẹ̀kan sí. Nítorí pé my only child kò sí nílùú yìí, ó wà l'abroad. To the extent that èmi ni mò ń ṣe bíi bàbá fún un. Tán bá fún ní any award in school, èmi ti máa ń tẹ̀lé lọ sí school ẹ̀ ní gẹ́gẹ́ bí bàbá. She has never for a day disappointed me. Ó tó stage kan, iṣẹ́ mi fẹ́ dojú dé. Mo gba contract kan tó kó mi sí gbèsè. Mò ń láti yáwó lọ́tùn lósì, bank here and there. Kíní yẹn ṣáà di wàhálà. I was indebted to so many people. Mo wá wò pé kí ni mo lè ṣe o. Mo wá decide láti ta most of my properties. As God may have it, Franca came to my rescue.
Sir, I overheard you talking with your agent few days ago pé ẹ fẹ́ ta company, sir.
That is true. Lóòótọ́ ni. Franca.
Sir.
Sórí àwọn nǹkan kan tí o ò mọ̀, máa jẹ́ kó mọ̀ sí. Sórí ilé iṣẹ́ wa yìí, a ti wà in debt and we are in great, great problem. Mo yá àwọn owó kan from bank and some other people láti fi boost iṣẹ́ yìí, but unfortunately, kò lọ bó ṣe yẹ kó lọ. So mo kàn decide pé kí n ta náà properties mi láti fi offset àwọn debts mi. It's true pé mo fẹ́ ta náà properties mi.
But sir, èmi àti pásítọ̀ mi a lọ fún àdúrà ọlọ́jọ́ 3 ní ìta ìṣẹ̀parí ní alẹ́ àná. Ní èyí tí wọ́n dẹ̀ yẹ kó yé mi wípé kí ẹ má ta property yín because àdúrà yẹn gangan ó dá lórí ọ̀rọ̀ yín. Torí torí yín ni mo ṣe lọ bá wọn pé kán jẹ́ ká gbàdúrà. Wọ́n dẹ̀ ní pé ká fọkàn balẹ̀ pé kò ní sí problem, ẹ má ta.
Franca, Franca, kò lè yí ẹ, kò lè yí wọ. Ṣé bí èmi ni mo jẹ gbèsè? Èmi dẹ̀ ni mo mọ̀ ipá máa bò mí sùn tí n bá sanwó. Kò lè yí ẹ. Sórí anything tó bá fẹ́ sọ ń sìn, màá fẹ́ kó sọ́ dìgbà míì.
Ọmọ ìpá ní ìgbà mi àyè máa wà kò ní sọ̀rọ̀. Ọ̀rọ̀ dẹ̀ máa ń wà nígbà míì tí ò ní sáyè. Right now, ọ̀rọ̀ lè wà lẹ́nu ẹ̀, but èmi ò ráyè because àwọn agent tó fẹ́ bá mi ta lé ń dúró dè mí. Tí n bá tètè débẹ̀, Franca, wọ́n lè change mind wọn. Ọ̀rọ̀ owó là ń sọ yìí. Fẹ́ offset debt mi, please, please.
Okay, sir. Please, can you do me a favor, sir?
Ah.
Alàgbà, ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo èyí tó ń ṣẹlẹ̀ sí yín ó sàn ó ṣẹpẹrẹ sí èyí tó ṣẹlẹ̀ sí Jóòbù nínú Bíbélì? Nítorí pé ẹ̀mí Jóòbù nìkan ni Ọlọ́run ò fún èṣù láyè láti gbà. Gbogbo nǹkan tí Jóòbù ní tó gbọ́kànlé, gbogbo ẹ̀ ló lọ o. Àmọ́ ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín, àwọn nǹkan kan díẹ̀ ṣì wà, ẹ sì lé àwọn èèyàn tó dáa ní àyíká yín, àwọn dúkìá díẹ̀díẹ̀ ẹ sì bá ń lẹ̀. Ah, Olúwa, ah! Alàgbà, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ǹjẹ́ ẹ mọ bàbá tó bí yín lọ́mọ?
Mi ò mọ̀, mi ò mọ̀ bàbá tó bí mi.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti níyì tó. Tá Jèhófà, Olúwa, tá Jèhófà Ọlọ́run ọmọ ogun ọ̀run, wá tọ́ ìmọ́lẹ̀ síbi fún wa. Ah, Olúwa, alàgbà, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, èmi àti arábìnrin Franca yìí tó jẹ́ ọmọ yín, a jọ gba àwẹ̀ ọlọ́jọ́ 3. Nígbà tí a wá ń bá gbogbo ètò yìí lọ, a wá fi hàn mí. Alàgbà, ogun ìdílé ò ní jà yín. Gbogbo ogun tó ń bá yín jà, gbogbo ẹ ti di pẹ̀tẹ́lẹ̀.
Àmín Jésù.
Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Alàgbà, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Olúwa, a ò ṣe bàbá, a kábíyèsí, bẹ́ẹ̀ ni, máa wí, máa wí, ìránṣẹ́ rẹ̀ ń gbọ́. Alàgbà, ó ṣeéṣe kẹ́ ti gbọ́ nínú ìtàn ọ̀kẹ́yìn fúnra yín mọ̀, mo fẹ́ kẹ́ máa já mi nírọ́ torí ẹ̀mí náà kì í parọ́, ẹgbẹ́ nífẹ̀ẹ́ ni tí ẹ ò fi rọ́ tó ń jẹ. Ah, Olúwa, alàgbà, nínú ìdílé yín, pàápàá àwọn tó jẹ́ ọkùnrin, tí wọ́n bá ti bẹ̀rẹ̀ ní jíǹjí ayé wọn, owó wọn máa ń jí sówó, máa ń jí sí ọlá àti ajé, ṣé rọ́ ni? Àmọ́ tó bá ti dé ìpele kan tí ọ̀rọ̀ yìí ti dé, tí wọ́n ti ń rò pé àwọn máa dojú alẹ́, gbogbo yìí tá à ń jẹ́ kí n máa rí bíi 60 years, mò ń rí fígọ̀ yẹn ẹ̀fà àti òdo. Tó bá ti ń súnmọ́ ọjọ́ orí tá à ń sọ yìí, èyí tó jẹ́ pé nǹkan ti ń súnmọ́, gbogbo dúkìá tí wọ́n ti kó jọ á dẹ̀ wálẹ̀ po. Tó bá wálé àsìkò yìí ní àsìkò yìí, àsìkò yìí ní ó máa ẹlẹ́mìí àwọn gbà. Ìyẹn ni pé gbogbo àwọn tó ti wà níwájú yín, bàbá yín, bàbá bàbá yín, bàbá bàbá yín, èyí tó ní ṣe bí ègún, gbogbo ègún kẹ́gùn àpárẹ̀ àbíwọ̀ Olúwa gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú àti ìpè. Alàgbà, gbogbo ogun kógun, ogun ìdílé, ogun àwọn àtẹ̀yìn tó ń tẹ̀yìn jayàn, gbogbo ẹ̀ ti di ìpẹ̀tẹ́lẹ̀ lẹ́nìí.
Àmín Jésù.
Gbogbo ẹ̀ ti ṣẹ́, ó ti bìwó.
Jésù.
Ológo dídán gbọpẹ́ gbọpẹ́ mo mú wá, ẹlẹ́bùrú ìkẹyìn yẹ ọ́ bàbá bàbá mi, dáńsákì fún ọ ò gbọpẹ́ mi. Alàgbà, iṣẹ́ pọ̀ fún yín láti ṣe. Ẹ máa lọ sí inú àwẹ̀ ọlọ́jọ́ 3 àti àdúrà. Tí ẹ bá ti wá ń gbé àwẹ̀ yìí, ó ní omi kan tí máa ṣètọ́jú fún yín, èyí tí máa gbé sí ilé àánú. Tẹ́ bá ṣe gba àwẹ̀ yẹn tán, ẹ máa padà wá bá mi ń bì. A máa ṣe àdúrà àti ìṣẹ́gun fún yín. Máa gbé omi yẹn fún yín, òun lẹ máa gbé lọ. Àwọn dúkìá tẹ́ ẹ rò pé máa tẹ̀ pé kò sọ́nù àbáyọmọ́. Pàápàá iléeṣẹ́ yín, èyí tẹ́lẹ̀ fẹ́ tà yẹn, ẹ ní tà mọ́.
Àmín Jésù.
Ẹ ṣàmì.
Àmín Jésù.
Ẹ ṣe àmì ìpìlẹ̀.
Àmín Jésù.
Gbogbo ìkọlọ yín báyìí ni Ọlọ́run máa dá padà.
Àmín.
Franca. Ẹ rí dájú pé wọ́n ṣe o. Ẹ rí dájú pé wọ́n ṣe o. Ẹ rí pé ẹ ṣe o. Bẹ́ẹ̀ tí ẹ wá ẹ tó ẹ dúró, ẹ sáré tọ̀ Kristi, ẹ di òpó Kristi mú. Bó.
Gbogbo ogun tó ń jà yìí, ó ti di ìpẹ̀tẹ́lẹ̀.
Àmín o Jésù.
Yá Jehovah.
Mímọ́. Ta ló ń pè mí? No number.
Ẹ pick ẹ̀ sá, ẹ pick ẹ̀ ká lè tètè pé ẹ̀kan. Ẹ pick ẹ̀.
Ó lè jẹ́ fẹ́ tọrọ owó ni.
Ẹ pick ẹ̀ ká sáré ṣe parí gbogbo tó yẹ ká ṣe sà.
Hello, Chief Alade on the line. Ah, Minister for Works. Ah, yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Sir? Yes, sir. Yes, sir. Yes, sir. First thing tomorrow morning, sir. I will be there, sir. By the special grace of God, I will be there very early tomorrow morning, sir. Thank you, sir.
Ó yẹ kí a máa dá omi.
Ah! Olúwa o ṣé o. Olúwa o ṣé o. Olúwa o ṣeun o. Olúwa. Ah! Olúwa, Olúwa, Olúwa. Àbí kí lọ jẹ́ ìfi tó kù wẹ̀.
Chief sealed that deal for over 200 billion naira. He paid all his debt and everything got better. He paid all the staff. Wọ́n pe everybody padà síṣẹ́, wọ́n dẹ̀ sanwó gbogbo òṣìṣẹ́. Nígbà tí mo parí àgùnbánirọ̀ mi, Chief ránṣẹ́ sí mi.
Àbí Franca kan ní? Franca, Franca. Ah ah. Lójú ẹ wá tutù tó gún régé báyìí. Báwo ni Edo State?
Fine, sir.
Èmi kan ti rí bẹ́ẹ̀. Mo ti rí kó fine. Ẹ village wo tẹ̀ ní wọ́n transfer lọ́nbẹ̀?
Neme of Akoko Edo Local Government ni, sir. Yes, sir.
Edo State ní náà wà.
Bẹ́ẹ̀ni.
Ọba ọ máa wọnú gan.
Eh, really kò wọnú jù bẹ́ẹ̀ náà, but mo enjoy ibẹ̀ yẹn. Ó fine gan ni. Very accommodating people. They are very nice. Even oúnjẹ orúkọ Yorùbá.
Ah, nínú Edo bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni, bí Ògìdán, Owólabí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àwọn àdá kí n máa travel kiri. But wọ́n lè jẹ́ orúkọ Yorùbá wá ń bì. Bọ́n mo rò gbọ́ pé wọ́n máa lè jàmàlà. Àbó mi ṣàmàlà ń bẹ̀.
Àmọ́ mi sẹ̀, mo tiẹ̀ lẹ́nìkan tó máa ń ro àmàlà fún mi lọ́hùn. Even mi fẹ́ wá sílé mọ́, but orí.
Má gbé yẹn wá o. Ò ní wá síbo. Ó fẹ́ pa mí ni, ó fẹ́ ka hypertension dé.
Rárá sà.
Má gbé yẹn wá rárá rárá, má ń fẹ́ ròbò. Tó bá máa ṣe kínní bí ni kò tó wá mọ̀ pẹ́. Ẹ ti gbọ́ àbúrò dáhùn. Anyway, thank God for your life. Olúwa ṣeun, Olúwa ṣeun. Franca, nǹkan tí mo ṣe sọ pé kó wá rí mi bí privately kì í ṣe nǹkan tó le. Sórí o ò mọ ìyá rẹ lọ́dọ̀ mi, o ò mọ bó ṣe wúwo lọ́wọ́ mi. Tó bá yẹ kó o mọ̀ ni, bóyá ò bá tún máa yọ̀ jù báyìí lọ. Mo ti wò ó látìgbà tó ti lọ. Mo ti rò ó rò ó rò ó pé kí ni mo lè fi compensate ọmọdé yìí o, both financially, morally or I mean anything tí n lè fi appreciate àwọn nǹkan tó gbé ṣe ń gbèsè ayé mi. Mo ti rò ó rò ó, mi ò ríro because tí n bá ro bó ṣe mú ìtìjú Kúrò nínú ilé ayé mi. Ah, every time máa ń gbàdúrà fún ẹ ni. Ìwọ ló pa ìtìjú mi rẹ́. Ẹnu ẹ̀gàn táyé fẹ́ fi bà mí, ìwọ ló bá mú kúrò. In fact, ó wúwo lọ́wọ́ mi gan. Mi ò mọ irú iye tí mo lè gbé fún ẹ tó máa worth oore tó ṣe fún mi ẹ. Mo ti ro mi ò ríro. But thank God, Ọlọ́run bá mi ṣọ́ ẹ dé láyọ̀ àtàlàáfíà. Mo fẹ́ kó béèrè, I mean kó béèrè pé anything, anything. Just ask for anything and it will be yours.
Daddy, ẹ owe me anything. I'm telling you.
Franka, mo owe ẹ ní a lot of things.
Èmi gangan ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run lò mí ní time tẹ́ ẹ ní ìrànlọ́wọ́ ẹ̀, wípé mi gangan lọ́lọ́run ló kò lo ara àta. Èmi gan ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tí ẹ mú mi láti inú ẹrẹ̀fọ̀, tí ẹ fọ̀ mí, èmi ọmọ òrukàn, ẹ jẹ́ kí n mọ àlá, ẹ wá sọ mí di èèyàn pàtàkì nínú ẹbí. Tí ẹ mọ ilé, tí ẹ mọ ẹbí mi. Báwo lèmi gan ìbá ṣe san oore fún yín? Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé gan ni sà.
Ọlọ́run ló lẹ́san.
But can I make a request, sir?
Yes, you can make
Oh, thanks so much, sir. Mo wò pé bóyá kí n béèrè pé ṣé lè allow mi kí n máa ṣiṣẹ́ lọ́dọ̀ yín, and I want to be closer to you every time, sir.
Franka, sórí nǹkan tó béèrè lọ́wọ́ mi sìn, òun ló kéré jù ní nǹkan tọ́lọ́run lè ṣe.
Oh, ẹ ṣé gan ni sir. Ẹ ṣé sir.
Òun ló kéré jù.
Ah, ẹ ṣé.
Jókòó, jókòó.
Ẹ ṣé.
Sórí, mo sọ fún ẹ pé o mọ ìyá rẹ lọ́wọ́ mi. Lóòótọ́, ìwọ fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú mi. But I have a better plan for you than that. Wo, mi ò fẹ́ fún wàhálà. Mi ò fẹ́ kó máa dààmú kiri kó tó rówó. Or kó máa ṣe làálàá kòókòó káàkiri. I mean, sórí kó tó dé, èmi gan ti make plan mi lórí ẹ̀. And now I will tell you my plan. Franca, sórí bó ṣe wù mí, bó ṣe wù mí gangan ni pé kó bẹ̀rẹ̀ okòwò títí ẹ̀. So mo ti prepare check of ₦10 million for you. It's all yours. You can start your life with this 10 million.
Sir, ẹ jọ̀ọ́, mi ò fẹ́. I don't want it, sir, please. I've never seen this sort of money in my life. Mi ì fẹ́ rí owó bẹ́ẹ̀ yẹn ni, kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe ni. Kò sí bí mo ṣe lè maintain owó bẹ́ẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Nǹkan tí mo need lọ́wọ́ yín ni pé kẹ́ ẹ kàn gbà mí kí n máa ṣiṣẹ́ lọ́dọ̀ yín. Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́ sir.
Mo ti gbọ́, mo ti gbọ́, Franca. But this is a lot of money. You can start your life with this. Àbó kéré ni?
Rárá, mi kàn fẹ́ ni, mi ì fẹ́ sir, ẹ jọ̀ọ́.
Okay, no problem. Sori, fẹ̀kàn tẹ́lẹ̀, mo mọ̀ pé ọmọ dáadáa ni ẹ́. But with this tó reject, ó wá jẹ́ kí n mọ̀ pé wọ́n kọ́ ẹ lé, kò dẹ̀ gbẹ̀kọ́. Ó jẹ́ kí n mọ̀ pé o níbẹ̀rù Ọlọ́run àti pé lọ́dọ̀ títí ẹ o, owó kọ́ ni priority. But máa wá ṣe nǹkan kan fún ẹ. Ó sọ pé ó fẹ́ ṣiṣẹ́, right? Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú mi láti ní.
Ẹ ṣé gan ni sir, ẹ ṣé sir.
Ẹ máa fún ẹ lé, máa fún ẹ ní mọ́tò, then máa fún ẹ ní security guard with the salary of ₦200,000 monthly.
Ẹ jọ̀ọ́ sir, ẹ má bínú, gbogbo ẹ ti dàrú mọ́ mi lójú ni. Ṣé ₦200,000 ní ọdún ẹ wá fún mi lẹ́ẹ̀kan náà, so kò ní jẹ́ pé máa fún mi lóṣooṣù?
₦200,000 Lóṣù.
Ah! Ẹ ṣé gan ni, sir. God bless you, sir. Ah, kí ni kí n fi san orí tẹ́ ń ṣe fún mi? Kí ni kí n fi san, chief? Ẹ ṣé gan ni, sir. Ẹ ṣé, mo really appreciate you, sir.
And I believe pé you are okay with that.
Ah, okay with that. I love it, sir. Ẹ ṣé gan ni, sir. God bless you. Ibi tẹ́ ẹ sí mọ́wọ́ yẹn kò ní tán, àpò yín kò ní gbẹ. Ẹ ṣé gan, ẹ pẹ́ fún mi, sir. Ẹ ṣé gan ni, Thanks so much, sir.
I have a lot of plan for you. Don't worry.
I really appreciate you, sir. God bless you. Ẹ káàbọ̀, sir. Ẹ rọra, sir. You don't look happy. What's the matter, sir?
Franca.
Sir.
Franca, I can never be happy. I'm not happy. I'm not happy at all. Sorry, tí n bá sọ pé inú mi dùn, mò ń purọ́ fún ẹ ní, Franca. I'm not happy with my son. Ọdún kẹjọ ni tọmọ mi ti jókòó sí London tí ò bother láti wá wò mí. Eh? And mi ò mọ nǹkan tó ń ṣe London. Inú mi ò dùn sí gbogbo nǹkan tí mò ń gbọ́ nípa ẹ̀ ní London. Look here, kéèyàn dàgbà bẹ́ẹ̀ yẹn, àbí ṣafẹ́ sọ pé Rẹ̀mí ò tí ì dàgbà tó ni, tí ò tí ì fẹ́yàwó sílé? Can you imagine? Ó kàn ń ṣe flenge flenge káàkiri London ni. From one lady to another, from black to yellow, yellow to brown, to òyìnbó sef. Franca, I'm fed up. One club to another, every day làwọn ọ̀rẹ́ máa ń sọ fún mi bó ń lọ. I don't know what to do. Time ni, I need him around me at this time. Mo ti dàgbà náà. Mo ti ń dàgbà, kò tẹ́ ẹ ṣe pé mo ti dàgbà. I need him around me. Ó ná àwọn nǹkan kan tó ti yẹ kó ṣe, àwọn kí n ti fi àwọn ọ̀nà kan wọ̀n. Eh? Please. Gbà mí náà.
Sir, I have an idea. Ṣé rí irú àwọn ọkùnrin tí wọ́n bá ń wúrú ìwà bẹ́ẹ̀ yẹn? Èmi rò pé tí wọ́n bá rí obìnrin tí wọ́n love wholeheartedly, ẹ wọ́n máa ń gbọ́rọ̀ sí obìnrin bẹ́ẹ̀ yẹn lẹ́nu, even ju bí wọ́n ṣe gbọ́ sí yín lẹ́nu lọ. So bóyá ìyẹn tún lè change lifestyle wọn tí wọ́n bá rí obìnrin tí wọ́n love gan-an.
Good idea. You have a point. Èmi náà ò dúró kó má wò ó. Look here, mo ti rí obìnrin fún tó níwà, tó wá láti ilé rẹ̀, tó ní tẹríba, tó yẹ pé tó bá fẹ́, ọkàn ẹ̀ máa balẹ̀. In fact, irú obìnrin tó wù mí gangan gangan kí Rẹ̀mí fẹ́, mo ti rí fún.
Wow! He's such a lucky man to have you as his father. Oh, ṣé ní Nàìjíríà lobìnrin yẹn wà?
Ah, Nàìjíríà ló wà.
Really?
Yes. In fact, òun ló wà wájú mi. You are the one, Franca. Please. I don't expect Franca to say yes. Mi ò expect ẹ kó say yes. Nítorí pé mo mọ ọmọ tí mo bí. Very, very rude. Ó ní nonchalant attitude. Kò ń ka nǹkan kún. In fact, èèyàn ò jọ lójú. Tán bá tiẹ̀ wá sọ̀rọ̀ obìnrin létí ẹ̀, obìnrin ò tẹ̀ ní space kankan nù láìfẹ́. Ẹ wò, barrister, tí n bá jẹ́ obìnrin, Kò lè ṣí mi láṣọ wò. Kò tẹ́ ẹ lè fọwọ́ kàn mí débi pé ó máa ṣí mi láṣọ wò. Ta ni? Ṣé rí Franka tá à ń sọ̀rọ̀ yìí? Ó kàn gbà nítorí pé kò fẹ́ kí n máa ronú. Ìfẹ́ tó ní sí mi ló jẹ́ kó gbà fọmọ mi. Mo mọ bí mo ṣe persuade ẹ̀ tó kó tó lè gbà fún ọmọ mi. Ẹ jọ̀ọ́, ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ṣé ó lè pa mí lọ́mọ? Ẹ wò ó, kò lè pa mí lọ́mọ. Nítorí pé Franka tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó bímọ fọ́mọ mi, ìyàwó mi ni. And bí ṣe ń sọ, she's always nice to me. Ẹ wò ó, kò lè ṣe. Ẹ jọ̀ọ́, mo wá fẹ́ bẹ̀ yín ní ẹ̀bẹ̀ kan. Ẹ máa bá mi lọ sí station.
Okay.
I want you to go and tell them the fact. Let them know the fact. And that wọ́n gbọ́dọ̀ release ẹ̀.
Okay, sir.
As a barrister, mi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe o. Mi ò mọ bẹ́ẹ̀ ṣe máa gbégbá in your own profession.
Yes, sir.
Mo fẹ́ kí Franka jáde.
Okay, sir.
Please.
Ẹ má worry, sir. I'll do it. It's my job.
That is what I want, please.
Yes, sir.
I'll do it. You do that for me?
Consider it done.
Even in Remi's shortcomings, I loved him. Kódà pẹ̀lú gbogbo ìwà rándanrandan ẹ̀, he was fun to be with. Èkùrọ́ lalábàákú ẹ̀wà ní ìfẹ́ tí mo ní sí Rẹ̀mí. Débi wípé mo ti wò pé mo ti ní adé orí. Ká ní mo mọ̀ wípé poison wà nínú kọfí tí Rẹ̀mí fẹ́ mu lọ́jọ́ yẹn. Abájọ mú mi. Nítorí pé ó wù mí kí èmi àti Rẹ̀mí ká jọ máa gbé ìgbé olólùfẹ́ even ní ọ̀run. Ọ́físà, mi ò lè pa Rẹ̀mí.
Ṣùgbọ́n tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ yìí ó sún sí ni lẹ́nu bóyá ọ̀sẹ̀. Bọ́ jẹ́ n bí ẹnì kankan. Ṣé o ever notice pé Rẹ̀mí àti anybody dá nǹkan kan pọ̀ tó lè fẹ́ mú ìpalára wá fún àbí kẹ́nìyẹn fẹ́ wá ikú ẹ̀? Hmm?
Rárá.
Ok, ìgbà tó serve ẹ̀ ní coffee tán, ṣé o ever notice if anybody had gone into his office afterwards or not? Bimbo played a smart one on you. She walked into the office and she...
So what is the thing?
I have something for you.
Oh, yeah?
Yeah.
What is it?
Can you close your eyes? Surprise, Yeah.
I should close my eyes. Okay. Eyes closed.
Are you sure?
Mm-hmm.
Mm-hmm. Mm-hmm.
You better be good.
Good boy. Jẹ́ ká wá wo bó ṣe máa mọ ẹni tó pa ẹ́, àṣírí.
Smart girl. That's a good one. Anyways, let me take you back into the cell.
Are you ready to talk now?
Yes, I'm ready to talk.
Yeah, talk.
I was his girlfriend.
Really?
Yes. My feelings started growing cold for him the moment I found out I was involved with other women.
So at that time, I wanted to quit. The company's lawyer approached me.
I called you for this important discussion.
Okay.
Torí mo fẹ́ kí mi àti ká di billionaire.
How?
Mo mọ̀ pé ò ń date Mr. Remi now.
Ẹ wo, lóòótọ́ ni mò ń date Rẹ̀mí, but the point is, èmi gan wò pé mo fẹ́ break up pẹ̀lú ẹ̀ later this week because ó ti wà too arrogant jù, ó máa ń ṣe gíragíra, ó dẹ̀ like obìnrin, anything under skirt ní Rẹ̀mí. So I think I need to move on at this point.
But you can't do that now.
How? Why?
Torí nǹkan tó wà nílẹ̀, bàbá ẹ̀ ti will gbogbo ogún ẹ̀ fún. Gbogbo property tí bàbá ẹ̀ ní, wọ́n ló ti di tiẹ̀. Kó dẹ̀ máa wo idiot tó owó yẹn tó jókòó sọ́fíìsì yẹn o. Bó ṣe wà yẹn, ó worth hundreds of millions. Gbogbo yẹn dẹ̀ lè di tiwa.
How? Báwo la ẹ fẹ́ ṣe?
Ah, ah. Ó máa lóyún fún mi.
Ah, barrister yẹn máa le o. Torí pé ìgbà tí mo wà ní school, mo ti lose womb mi fún abortion. So kò sọ̀rọ̀ oyún lọ́rọ̀ mi bí mo ṣe wà yìí.
Ah! Wọ́n á pé mo ti ń get it wrong báyìí lọ.
How?
Fẹ́ ṣe báyìí. Ok, má worry, wọ́n náà pé màá lọ wẹ́lò mi.
Ah, Ok, tí bá lóyún fún, kí nìyẹn fẹ́ ṣe?
Tí máa
Kí ló fẹ́, what difference does it make tí bá lóyún fún?
Tó bá lóyún fún, wàá jẹ́ kó will gbogbo ogún ẹ̀ fún ẹ. Ọ ọmọ tó wà nú ẹ, tó bá ti ṣe yẹn, èmi máa ṣe will in a week's time. Tí má dẹ̀ ti ṣe will yẹn, á dàbí ọgbọ́n àwa bá ṣe máa assassinate, a máa pàdánù gbogbo ogún tó ní tó ní gbọ́kànlé, ó dẹ̀ máa di tiwa. Very simple.
Okay, wow.
So you kill Mr. Remi láti lè inherit gbogbo àwọn ogún. And did you remember the so-called chief tó ṣiṣẹ́ gbogbo wàhálà yìí is still alive? What a shame.
I did not kill him. I did not.
You shut up. Kí ni problem ẹ náà?
I didn't kill him.
So tó o bá pa, I mean, tó o bá poison coffee yẹn, who else now did?
I don't know. I don't know. Maybe it's Barrister Tunde.
Barrister Tunde?
Yes.
The barrister did not enter into that building throughout that day. So báwo ló ṣe máa poison coffee?
I don't know. I don't know.
Dúró, dúró.
I don't know.
Nǹkan kan sọ sí mi lọ́kàn sí. Barrister yẹn jọ ẹni tó wà desperate. Bí mo ṣe ń rò, he could actually send someone to do that job for him. I feel that.
I think you are right.
Hello. What can I do for you?
There is one Barrister Tunde in the office.
Barrister Tunde?
Yes, sir.
Are you sure?
Yes, sir.
Please bring him in. Bring him in. Jẹ́ kó wọlé jọ.
Maybe he came to defend himself.
No, kò possible. Ọjọ́ ti lọ. Ẹ̀sùn ti bóró. Oh, understand.
Hello, detectives.
How are you?
I'm fine.
Are you shocked or surprised to see Bimbo here?
Not at all, not really.
Okay. So what can I do for you?
I was actually sent by Chief for you to release Franca, as he believes she's innocent.
Okay.
And he also asked me to take you to his office and call him when I get there. I think he wants to show you something that might definitely help your investigations.
Oh, that's good.
That's why.
Let's move.
Okay. Yeah.
Jalo, jalo, please, Chief. Wo ìwọ mò ń bọ̀ wá, ń bọ̀ àbọ̀ wá bá lọ́rọ̀ sí.
Hello, sir. Yes, I've seen it, sir. Yeah. We are just stepping out of the office. They've collected it, yes. Yes, sir. Okay, sir. King gbé fún wọn. Okay. Said I should give the phone to you.
Hello, Chief. Lọ́yà ti fún mi. A máa mú lọ sọ́fíìsì nsìn. A máa review ẹ̀, tá a bá ti review ẹ̀, a máa padà sọ́dọ̀ yín. We'll revert back to you. Ṣé gbọ́? Okay.
Hello? Hello? Okay, detective. I have to be on my way now. Thank you very much.
You're welcome. Please, I'm sorry to announce to you that you're under arrest.
Under arrest?
Yes.
For what?
For conspiracy and illegal exposure of will.
Conspiracy?
Yes.
Illegal exposure of bill? To who? When and where?
Can you please step forward?
You can't just keep me locked up here without telling what I have done. I demand to my lawyer, please.
Will you stop that rant? And meanwhile, you're not supposed to see anything until you're told to do so.
I will talk. I will talk. You can't just keep me here. What did I do? Why am I here?
What is wrong with you? Are you all right? Ṣé, now, have you forgotten that CCTV was planted in, I mean, in that office? CCTV ti expose ẹ. Gbogbo bó ṣe lọ sí office ní a night before that day to lace kettle yẹn pẹ̀lú poison substance, gbogbo ẹ̀ ló ti wà exposed. So you don't have anywhere to hide now. So tell us why you did it.
I had to do something. I had to end everything. He was always giving me attitude, acting like he's God. He had pride.
Attitude? You're still talking about attitude here with all you've made us gone through. Man, at this point, the game is over.
Kò sẹ́ni tó lè dá tán, ẹ̀dá kan àlébù kan ní. Àmọ́ ká lọ́kàn àti fipamọ́ àlébù tó mọ̀ wá mọ́ láyé. Ó máa lẹ́yìn o, táwa ò bá lè fi pamọ́ fáráyé.